Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, pé ẹ mọ̀ ńlẹ́ o. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní dí o. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Àṣírí ti tú báyìí o, àṣírí ti tú finally finally. Àwọn ọmọ Abíọ́lá ni o, àwọn ọmọ opó Abíọ́lá, wọ́n ti bọ́ síta tó dẹ̀ jẹ́ pé wọ́n tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n tú pẹrẹpẹrẹ àṣírí tó jẹ́ wípé ó rọ̀ mọ́ Dúpẹ́ Onítìrí. Tí gbogbo yín ò bá gbàgbé, ṣe rí nígbà tá à ń pariwo pé Dúpẹ́ Onítìrí yìí ò láǹfààní kankan lára, kò láǹfààní kan tó fẹ́ ṣe fún ọmọ Yorùbá lójú àwọn èèyàn, bíi pé bóyá à ń gbìyànjú àti bà á jẹ́, àbí pé bóyá a ò fẹ́ kó ṣe ohun tí ó wá ṣe, bí kò ṣe pé ó fẹ́ wá da àárín gbogbo ọmọ Yorùbá rú ni. Òun ló ti wá ṣẹlẹ̀ báyìí. Ibi tí Dúpẹ́ Onítìrí bá dé, ó ti gbá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ. Ó ti gbá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ. Débi débi pé Queen Bee gan lahùn pé òun ti ń larí mọ́ tipẹ́, ṣùgbọ́n tẹ̀tẹ̀ yìí, Ọlọ́run ló ní kó òun jára òun, nítorí òun tiẹ̀ ti fẹ́ dáwó mìíràn lẹ̀, lòun bá tiẹ̀ ní wà níbo lòun rún owó sínú, jẹ́ ká tiẹ̀ rí aṣàmọ́ gbórí tá a rún owó sí. Ló bá di pé gbì kò ṣeé sì. Ṣé ẹ mọ̀ pé Black Diamond àti Ìjìnlẹ̀, àárín wọn náà ò gún? Bẹ́ẹ̀ ni Black Diamond àti Ìjìnlẹ̀, bẹ́ẹ̀ dẹ̀ làwọn àgbààgbà ti wò jìnnà tó ti sọ fún un pé Ìjìnlẹ̀, ibi tó ń mórí wọ̀ yìí, igbó ni, kì í ṣọ̀nà onírọ́. Nígbà tó jẹ́ pé ohun tó rí ńgbà yẹn ló rò bí bẹ́ẹ̀ ló ṣe máa máa lọ. Ṣùgbọ́n náà ń ó, mo ní kí n fi tayọ̀tayọ̀ sọ fún yín pé Ìjìnlẹ̀ náà ti dohun àlòpatì. Bẹ́ẹ̀ ni ó ti dohun àlòpatì, ó ti di off record. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ yín tó jẹ́ pé òṣekúṣẹyẹ ni, ẹ máa wà ní side Yorùbá Nation, ẹ tún wà ní side Dúpẹ́ Onítìrí. Ẹ̀yin lọ̀rọ̀ yìí bá wí o, kẹ́ ẹ tètè mọ̀ wípé ó jẹ́ kẹ́ ẹ wá wọ̀rọ̀ fi ṣàdá, nítorí ẹni tẹ́ ń tẹ̀lé kò lóòótọ́ kan báyìí bó tilẹ̀ wù kó mọ. Lẹ́ni tẹ́ ń tẹ̀lé, tá a lè pè ní ghost leader, nítorí òun gan alára gan bó ṣe ń lọ sọ́hùn ló ń lọ síbí, ló ń jápa káàkiri, tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ nínú wọn gan ò lè sọ pé àwọn ti rí ọ̀gá wọn sójú báyìí, ìyẹn Dúpẹ́ Onítìrí. Ọ̀pọ̀ nínú wọn ò lè fẹ́nu ara ẹ̀ sọ pé àá òun máa ń rí dáadáa, nígbà tó jẹ́ pé lílọ bíbọ̀ ní bí ìlẹ̀kẹ̀dí. Bíbélì gan wọ́n ní tí ìwọ bá ṣe ara kì yóò yá ẹ. Ṣégbà tó mọ̀ pé iṣẹ́ ọwọ́ òun ò dáa, kò ní fẹ́ dúró. Ṣé ẹ rí Dúpẹ́ Onítìrí, ó ti lo most àwọn social media influencer, ó ti lo most àwọn social media agitators tó jẹ́ pé ó ti lò wọ́n, ó ti fi wọ́n ṣiṣẹ́, tó dẹ̀ jẹ́ pé àlòpatì ló pọ̀ jù nínú wọn. Tó bá ti lò wọ́n, ó lò wọ́n patì ni. Òun ló tún ṣẹlẹ̀ náà sí kinní náà báyìí báyìí. Ìyẹn Ìjìnlẹ̀, òun náà ló ṣẹlẹ̀ sí Ìjìnlẹ̀ náà báyìí báyìí. Ṣùgbọ́n náà ó ti jáde, ó ti fọhùn, ó ti ń pariwo kiri báyìí. Ó ti ń jẹ́ kó yé àwọn èèyàn pé ṣé torí pé ẹ̀ ń rí mi níta, torí pé ẹ rí mi pé mo wà lórí live show, mò ń ṣe gbogbo ẹ̀ lọ, ẹ ò mọ̀ pé iná ń jó òun lábẹ́ aṣọ. Ó ní a lot have happened to me, pé oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ sí òun tó dẹ̀ jẹ́ pé kò ṣeé sọ. Ìsonú ẹ̀kú àmúmọ́ra ni o. Nígbà tí ìyàwó Ìjìnlẹ̀ kú, ìgbà yẹn la ti mọ̀ wípé arákùnrin ti larí mọ́ pẹ̀lú ibi tó lọ torí bọ̀ yìí, torí ó rọra ṣe òkú ìyàwó náà ní ìsonú ẹ̀kú àmúmọ́ra. Ṣùgbọ́n a ò gbọ́dọ̀ sọ̀rọ̀ lásìkò yẹn, nítorí kọ́ mà ní à ń fi kú yọ̀ ọ́, máa fi kú bú tìyàwó. Irọ́ o, la ṣe ń wò ó ràn. Ẹ̀yin náà wá wò ó. Bẹ́ẹ̀ tí tá bá dẹ̀ máa sọ̀rọ̀, wọ́n máa pariwo ni, àwọn ọmọ Olóyè Sunday Igboho ni o, àwọn ni wọ́n ń rokú èèyàn, àwọn ni wọ́n ń fi kú yọ̀ ọ́. Ṣùgbọ́n tẹ́yin ò mọ̀ pé tó bá ti na ọwọ́ iṣẹ́ láabi wọn, àwọn ará bíi tó bá ti na ọwọ́ iṣẹ́ láabi wọn, tó bá rí i pé iṣẹ́ yẹn lọ, ó tún padà.
Iṣẹ́ yẹn ò rí èèyàn mú. Iṣẹ́ yẹn wá wò rárá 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 láàárín wọn, àwa mú. Ẹ lọ wo ọkọ olórí náà, the same thing tó happen sí òun náà nìyẹn ní ìgbà yẹn. Bẹ́ẹ̀ lẹ mọ̀ pé bẹ́ẹ̀ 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 bó ṣe ń ṣe wọ́n nìyẹn tó sọ di sóònú ẹ̀kú àmúmọ́ra. Kò ṣe àwọn méjì yìí nìkan o, a lot of them tó jẹ́ pé kò sí kò sí ni wọ́n máa fara káṣá níbì kan tàbí ibi méjì. Ó níbi tí wọ́n á ti fi nǹkan dí i. Kẹ́ ẹ lè rí i pé wọ́n ti tò sọ́wọ́ ẹ̀yìn. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Ìdí tá a fi sọ pé ọ̀tẹ̀ ò dáa, ìlara ò dáa. Ẹ yé dìtẹ̀ ẹni tí Ọlọ́run bá gbà fún. Ẹ yé dìtẹ̀ ẹni tí Ọlọ́run bá ti gbé ògo fún. Kọ̀rọ̀kẹ́ dìtẹ̀, ẹ gbárùkù tí ẹ tì í lẹ́yìn. Ṣèbára rẹ̀ náà rí báyìí ló fi wá di pé a lot of them ló fara káṣá tí wọn ò dẹ̀ lè sọ ọ́ síta. Ẹ wo, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká gbọ́ àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Ẹ já gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Nítorí pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Ọ̀kan tí ẹni à ó ti lẹ́tíkẹ́, ó ti wá ga báyìí o. Àṣírí iṣẹ́ bí wọn kò ní bò bẹ́ẹ̀ ni láṣẹ Èdùmàrè. Àwọn oníyẹ̀yẹ́, gbogbo Yorùbá Nation la fẹ́ o. No going back. Ṣáwọn aráabí tó jẹ́ pé pẹ̀lú gbogbo ọ̀nà ète ìwà sí yet wọn ò rí àṣeyọrí kankan mú bọ̀. Dúpẹ́, ó ti lù wọ́n ní jìbìtì, ó ti lù wọ́n ní jìbìtì káàkiri o. Ọmọ oró, ọmọ ìgboro, ẹ̀yin òpònú tẹ́ ò gbọ́n, ẹ tí ì láárí mọ́. $1 million péré, o ti fẹ́ fohùn lẹ̀, o ti fẹ́ pariwo, o ti sáré voice jáde. O mọ̀ pé sharp sharp ló ní Dúpẹ́ Onítìrí, ọmọ tí ò gọra ẹ̀. Lẹ́nu ẹ̀ náà, Queen Bee náà wọ́n sọ̀rọ̀. Queen Bee wọ́n ló ti ya wèrè o, omi mi tọ́ka. Yorùbá Nation la fẹ́ o. Bàbá wa olóyè Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà, ikú ò ní pa yín fún wa. Bẹ́ẹ̀ ni o, we need Yorùbá Nation, no going back. Àwọn alálẹ̀ is at work. Bẹ́ẹ̀ ni, àwọn alálẹ̀ yìí ti wà lẹ́nu iṣẹ́, wọ́n ti wà lẹ́nu iṣẹ́ o. Bẹ́ẹ̀ ni o, Onítìrí ó ti jápa àbí ó ti sálọ. Ẹni ẹlẹ́ni ó mọ bó ṣe ń lo gbẹ̀, ó ti lọ, ó ti lọ, kò sí nǹkan tó fẹ́ ṣe sí mọ́. Nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, kí ilẹ̀ ti fẹ́ ẹni tẹ́ ń dìtẹ̀, Ọlọ́run gbẹ̀gà. Ẹ̀yá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ bá wa tẹ̀ sójú ẹ̀, nítorí a ó máa bẹ òbí ẹni bẹ́ṣu àtẹlẹsẹ̀, á sì máa bẹ̀rẹ̀ o. Gbogbo ẹni tó bá láò ní dé, ó máa láò ní délé bá la fi sọ pé ó dàbọ̀.